Amen.
Amen.
Mo fẹ́ ká ṣe nǹkan kan. Ẹ dẹ̀ máa rí nǹkan tí Ọlọ́run máa ṣe. A sì máa lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run fẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Ṣé ohùn yín dúró dáadáa? Ṣé o lè pariwo? Mo ní ṣé o lè pariwo? Àwọn alóore dà? Ìwọ tó mọ̀ rí pé ohùn ẹ ó tayọ ju ti neighbor ẹ lọ. Ìwọ tó ohùn ẹ tayọ ju ogun ayé ẹ lọ. Amen. Amen. Yẹ́nì wípé ìwọ̀nba ohun tèmi ní ni mò ń lò yìí. Bó ṣe há tó náà ni mo dẹ̀ ń lò. Ìwọ tó sì ní ohùn ẹ tó sẹ́lẹ̀ńkẹ́jọ. A fẹ́ kí Ọlọ́run ní bó ṣe jẹ́. A fẹ́ pè é ní orúkọ rẹ̀. Ọlọ́run máa la agbo yìí kọjá.
Amen.
A máa fi iṣẹ́ bẹ̀rẹ̀ nígbà míì. Ẹ̀yin akọrin, mo fẹ́ kẹ́ ẹ lo ohùn yín. Ẹ kọrin bí ẹni tí ò kọrin rí. Ẹ kọ́ bẹ́ẹ̀ ni pé ẹ ṣe kí ni? Ẹ kọrin rí. Níbi tẹ́ ẹ wà, ẹ kàn rí pé Ọlọ́run la agbo yẹn kọjá ni. Ṣáà díjú ẹ kó máa kọ orin yẹn. Mo máa wà lórí ìkúnlẹ̀ ni mo dẹ̀ máa máa sọ ọ̀rọ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì Ọlọ́run. Torí mo rí bí a ti ń juwọ́ yẹn, wọ́n sọ̀kalẹ̀ sí àárín wa. Àṣepé iṣẹ́ ni Ọlọ́run fẹ́ ṣe. Ọlọ́run ó lọ sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé. Yóò ti ibẹ̀ kó ire wá. Á la ìlú yìí kọjá. Kò síbi tí wọn ò ti ní fíìlì ẹ̀ wípé Ọlọ́run ṣe kí ni? Ó kọjá. Torí kò sí bí òjò ṣe rọ̀ tí ò kí ń kan ewéko lára. Ó máa kàn àbí kò ní kàn? Bẹ́ẹ̀ ni, kò síbi tó wà tí Ọlọ́run ò ní fọwọ́ tọ́ ọ báyìí. Iṣẹ́ yẹn fẹ́ bẹ̀rẹ̀ láti ìsinyìí ni. Ohun tí a kàn fẹ́ sọ ni wípé Olúwa jọba lórí ayé gbogbo. Kí ló wọ̀ ní aṣọ? Agbára ńlá ló wọ̀ ní aṣọ. Ẹ̀yin akọrin, mo fẹ́ kẹ́ máa ṣe kí ni? Ẹ lè má máa gbóhùn mi o, ṣùgbọ́n àwọn ọ̀run wọ́n ń ṣe kí ni? Wọ́n ń gbóhùn mi. Mo lè má bá yín sọ̀rọ̀ torí mo máa yọ microphone kúrò lẹ́nu fún sáà kan. Mo máa lọ sí orí eékún mi. Ọlọ́run á wá máa la agbo yìí kọjá. Wàá máa kọ orin yẹn pẹ̀lú ìtara. Wàá máa kọ́, á máa jáde láti inú ẹ. Wàá kọ́ àjọ bíi pé ọkàn ẹ fẹ́ já kúrò láyà ẹ. Wàá kọ́ débi tí wọ́n wò pé ṣì ná. Wọ́n sọ̀kalẹ̀ tíṣẹ́ tíṣẹ́ ni. Bá a ti ń kọrin yẹn, Ọlọ́run á máa rìn. Ẹ dákun, ẹ má bá mi wo àárín àwọn ènìyàn. Ọlọ́run á máa ṣe iṣẹ́ ẹ̀. A fẹ́ kí olóore àgbàlagbà, àgbà oyè, àdàgbà má tì í, àdàgbà má lo gíláàsì, kò wọ kẹ̀mbẹ̀rẹ̀ méjì. Bẹ́ẹ̀ ni aṣọ ẹ̀ ò mọ́, kò fàya, kò gbórí. Ọlá ńlá ló. Mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé orin yẹn, ẹ̀yin akọrin. Orin yẹn lẹ máa kọ. Gbogbo báàsì ẹ̀ tẹ́ bá mọ̀ nǹkan. Agbára ńlá ló ṣe kí ni? Ẹ má kọ bẹ́ẹ̀ ṣe ń kọrin látẹ̀kọ̀ ẹ̀kan ń kọrin lẹ́ẹ̀kan. Orin ẹ̀mí ni mo ní kẹ́ ẹ kọ. Ẹ kígbe ní òun rárá, á rọra máa lọ. Àwọn ènìyàn á máa kọ orin yẹn. Bó o ṣe ń kọ láàárín ìṣẹ́jú 5, o máa rí nǹkan tí Ọlọ́run máa ṣe nínú ayé ẹ. Ó yẹ gbé orin kí n gbọ́. Gbogbo ojú kí ó wà ní dídì ní wákàtí.
Tó jẹun tó dáa, tí ìmọ́lẹ̀ ò bá sí níbi tó wà, kò sẹ́ni tó máa rí. Am I talking to you? Àbí kò wà nínú ilé kan tí kò jẹ síwájú ẹ̀, kó má sí ìmọ́lẹ̀, kó wà nínú ilé. Ebi á máa pa ẹ́, wà máa ní ẹ fún mi lóúnjẹ. Á lóúnjẹ wà níwájú ẹ̀, ṣùgbọ́n torí pé ò rí kí mo sọ, ò ní lè rí. Nígbà tí mo ní Ọlọ́run bẹ ní àwọn kan wò rí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín gan ni ò rí ẹ sáà sí lọ́run nígbà wo ló máa sùn kalẹ̀. Amen. Ẹ ṣe kí ni? Nígbà wo ló máa sùn? Tan ìmọ́lẹ̀. Ayé ìmọ́lẹ̀ la wà yìí. Òkùnkùn ò kí ń gbé ní. Am I talking to you? Kò sẹ́ni tó ti inú òkùnkùn ríran rí, kò lè ti inú òkùnkùn gbé nǹkan rere ṣe. Am I talking to you?
My class.
Sọ fún yín lánàá, mo ní ẹ yé yọ̀ nínú
I will steal a phone that
Ẹ bẹ̀rẹ̀ sí ní yọ̀ nínú ìmọ́lẹ̀. Kí la yọ ẹni tó ní ẹ bá mi ta rice ₦50, kẹ wá fi ẹran ibi tó yí lára ẹran kẹ fi sí, kó wá máa run jẹ, kó tún wá máa run igi lẹ́nu.
What he give up, they give up.
Ìyá ti kó mọ́ àwọn ọmọ wọn máa tó mú.
Wey the change am like
Ẹ bá rí àwọn ọmọ tí ìyá jẹ dáadáa, am I talking to you?
no dey make mouth.
Ẹ bá rọra gbé oúnjẹ fún wọn, bó ti kó pọ̀ tó, wọ́n rọra máa yín jẹ. Wọ́n máa yín jẹ, wọ́n máa tọ́nu, wọ́n máa rán yín wọn ò ní rán yín mọ́ yà.
Na it's a slap.
Ẹ rá mi yẹn ṣe. Jẹ́ kí ohùn ẹ kó ga ju ohùn mi lọ. Ṣe àmì tó rinlẹ̀. Amen. O lè máa gbé nínú òkùnkùn lọ́wọ́ láti jáde wá sí inú ìmọ́lẹ̀. Níbi tí wàá ti rí irú èèyàn kan tí Ọlọ́run dá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà láyé. Mo wà láàyè. Bó o wà láyé, oríire àkọ́kọ́. Tó o bá tún wá wà láàyè, ìyẹn gangan lóríire o. Am I talking to you? Ní alẹ́ yìí, Ọlọ́run ó mú ọ wá sí àyè rẹ. Ṣé àmì dáadáa? Ǹjẹ́ a mọ̀ wípé Abrahamu wà láàárín àwọn ẹbí ẹ̀? Ọkàn ẹ̀ dẹ̀ balẹ̀ bẹ́ẹ̀. Wọ́n sọ fún yín pé ìyà ń jẹ Abrahamu ni. Ìyà ò jẹ́. Ó kó ọ̀pọ̀lọpọ̀ ó lọ pẹ̀lú Lot. Praise the Lord. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé wá nǹkan tí mo pèsè fún ẹ. Ó ní ya ara ẹ sọ́tọ̀. Ẹlòmíì kan tó lè mọ kò tí jẹ́ kí tiẹ̀ dá. Praise the Lord. Ó ní bó ṣe kí ni? Ya ara ẹ sọ́tọ̀. Your hands to the Most High, the I Am that I Am, the King of Kings and the Lord of Lords. Àwúwo má ṣe é gbé àtọba tẹ́lẹ̀. Ọlọ́run tó fún ara rẹ̀ jọba tí ẹnikẹ́ni ò fi jọba. Ààrẹ àgbáyé fún ara rẹ̀. Wave your hands to Jesus. Ọlọ́run tó bá wa bẹ̀rẹ̀ ìsọjí yìí. Àtìlẹ́yìn kojú má tì ní. Jọ̀gọ̀jọ̀gọ̀ èṣù. Arógun má ṣojo. Owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Májẹ̀mú ìpè. Ẹni tójú ò kì í tì. Ẹni tí ò ní àṣetì lọ́wọ́. Bàbá mi, juwọ́ rẹ sí ọba àwọn ọba. Juwọ́ rẹ sí Olúwa àwọn olúwa. Ọba tó ju gbogbo ayé, tó ju gbogbo ẹ̀dá lọ. Kò sí ní tọ́lọ́run ò jù. Kò sẹ́ni tó ju Ọlọ́run lọ. The lilies of the valley, the rose of Sharon, the I Am that I Am, the God in the life of Moses, of power Moses, the God in the life of Abraham, the God of Israel, the God of Isaac. Isata Kelesuzia Kalebi. Wahaida Kalise Yegezuzataya. That will recognize your presence. You are awesome in this place. Ẹnìkan ò rí ọ̀rọ̀ sọ fún aládé ewúrà. Ẹni Sọ ò tí ì yé yín, ọwọ́ ń ro ẹlòmíì, ó rọra ń jù díẹ̀díẹ̀. Ó yóò mẹni tá à ń sọ nípa rẹ̀. Ara rẹ̀ ló ti yá ìmí tó ń mí jáde, ara rẹ̀ ló ti yá lọ. Tí ò bá fún ẹ, ò ní mímọ́. Ìjọ tó wọ̀ bí ẹni taṣọ. Má bá mi ju nǹkan tó o bá lè jù sí Ọlọ́run. Ee, títóbi.